Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Cut mi bóyá sọ pé ah, ní pé I dey look this face since morning, wípé ṣé no be you be Prime Boy? Mo ní yes. Mohbad friend? Mo ní yes. Ó ní àwọn ọ̀rẹ́ òun wọ́n ti sọ̀rọ̀ nípa, wọ́n sọ̀rọ̀ mi fún òun gan. Àmì ni o, wípé òun ní ọ̀rẹ́ tó wà ní scene yẹn lọ́jọ́ yẹn tó yẹ pé ń talk about that scene that day. Ó ti yé yín?
Ó yé mi.
So security bọ̀bọ̀ yẹn, àmì yẹn sìn, so mo ti already forward number sí lọ́ọ̀yà mi.
Ẹ̀sùn wà ẹ, gbogbo nǹkan báyẹn náà ló ní ìdí wọn máa àwọn ìṣòwò pé mistake tí àwọn èèyàn wa ń ṣe tán fi dojú case yìí rò ju pé tẹ bá jàjà rí solution sí kinní ẹ̀, bọ́ sí social media, ẹ máa pariwo ìrùn ìní kan ní solution.
So bọ̀ èmi ẹ̀ mọ̀ tí ó bá ti tó tí ó bá ti
Àwọn tẹ̀dẹ̀ ń pariwo fún iná mọ̀, wọ́n máa lọ block ẹ̀ ni. So anything téèyàn bá rí as an evidence, keep the evidence and work on it.
Ẹ̀yin pé ṣé mo sọ̀rọ̀ ń pa ẹ̀ látijọ́ tó bá ń ṣe pọ́wọ́ débẹ̀.
Ẹ nà so àwọn èèyàn wa ló jẹ́ kí kinní yìí ti lọ. Ok, fine, ìgbà téèyàn kan bọ́ta sí tó ní kó padà get ibi tí security kinní Mohbad wà ó ṣe you have to keep that thing and work on it kó tó lè gbé síta. That is the thing that give him problem, because those people will know. Wọ́n dẹ̀ máa wò pé okay, wọ́n ló fẹ́ ṣe. You have to find it out yourself, do the needful, and after that, tó ti ṣe gbogbo necessary things, tó ti get the information yẹn tó ti wà lọ́wọ́ ẹ, o lè ṣẹ̀ṣẹ̀ wá. Kì í ṣe social media ló máa gbé sí. So
À ń gbé sí ẹmọ kémi ò like social media náà láti lè.
Ìwọ kọ́ ni mi ń sọ, ìwọ kọ́ ni mi ń sọ pé àwọn others yẹn, àwọn ló ń fuck case yìí up.
Mo understand, ẹ mọ̀ pé mo kàn like
Ẹ fẹ́ bọ́ta kọ́ lè sọ pé I'm working, it's not done. Nǹkan tí mi ń ṣe lábẹ́lẹ̀, nobody knows.
Ohun yín gan fẹ́ jó ohun mọ́mí jókèm, ṣé mo rí nàbà bù wọn ni.
Wàá mọ̀ wọ́n rí bọ̀tẹ̀gbọ́n ọ̀rẹ́ kan náà, ọ̀rẹ́ Mohbad kan, very close, very close friend of Mohbad is my brother.
Àbí àwọn Ohun abiyamọ lẹ́yìn náà ni ohun abiyamọ ló fi mọ̀.
Very very close friend of Mohbad is my brother, and he try his best. Àwọn èèyàn ń wò pé kò bọ́ta, kò sọ̀rọ̀, wọ́n ń bu, but ó try, wọ́n lọ attack ẹ̀. Gbìyànjú mélòó lèèyàn fẹ́ máa sọ fún gbogbo yẹn? I don't want to go to that route. Òun sọ pé mi fẹ́ sọ much. Ó try, ó gbìyànjú, fẹ́ jà bọ̀gbà tó ti mọ́rọ̀ family ẹ̀ nú, tó dẹ̀ pé ìyàwó ẹ̀ pẹ̀lú ọmọ olùsí, they are very close friend. Ṣẹfẹ́ kọ́ poison òun náà, ó ní láti keep short. Kó tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn.
Ah ah. Mọ́mí, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀. Èèyàn máa ṣe ọ̀nà.
Tẹ bá dẹ̀ mọ ẹni tó súnmọ́ ìyá Mohbad náà, bó jẹ́ fídíò mi kan tó ti fún record, ẹ bá mi send ẹ̀ sí màmá kọ́ jọ.
Èmi ò tiẹ̀ mọ̀ kankan pa wọn, mi tiẹ̀ mọ̀ wọ́n, tiẹ̀ mọ̀ wọ́n rí, mi dẹ̀ fẹ́ mọ̀ wọ́n because wọ́n ti fuck up.
Ah.
Wọ́n ti fuck up, wọ́n ti fuck up. But security, àwọn tó wà ń bẹ̀ yẹn níjọ́ yẹn lèmi fẹ́ mú. Tí bá ti gbóhùn wọn, abájọ sọ̀rọ̀, tí bá ti gbóhùn wọn, máa jù sí ẹ̀ private chat, ó máa help ẹ̀.
No problem, mọ́mí, mo wà pẹ̀lú yín, ajé.
Ó ti gbọ́ ìwọ̀n márùn-ún.
Wà pẹ̀lú yín, God bless you.
Wọ́n ti ń wọ inbox mi látijọ́ títí bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́dọ̀ bọ̀dá láti bọ̀ kó kàn mí. Kí ló kàn mí pẹ̀lú tuntun wọn?
Ah, ọ̀rọ̀ wọn ti sú mi, ọ̀rọ̀ yìí èmi tẹ̀ tún wọ́n pé odindi police petition ìyá Mohbad kò dẹ̀ wà. Tó bá tiẹ̀ jẹ́ mi lọ́tẹ̀ petition bẹ́ẹ̀ ni gbé kọ́tẹ̀ tó post mi wanted, wọ́n ti yọjú náà.
Ìwọ ṣe mọ̀ pé petition tó petition ya Mohbad yẹn, àwọn police work on it tí ó dẹ̀ wà. Gbogbo náà ti mọ̀ àwọn police ìlú wa yìí.
Ẹbí ò ṣe wá yẹn náà, ó ti jẹra ẹlẹ́sẹ̀ ni.
So wọ́n wá work on it, wọn òbídà mélòó lára ya Mohbad, àwọn náà ló máa gbà náà, máa sì pẹ̀ wọ́n dá.
Lọ́yà tèmi ò gbọ́ kankan, kò gbọ́ kankan.
Ẹ ọlọ́yẹ̀ ẹ̀kọ́ tí police ò bá work on it, nǹkan tó bá sweep ẹ̀
Ẹ lọ́yà ló máa jẹ́ kí police work on it.
Wọ́n máa sue wọn ni.
Lọ́yà ló máa jẹ́ kí police work on it.
Kò kọ́ dandan pé kẹ́ máa gbé case ya Mohbad lọ sálágbó. Ẹ wá another police station, ẹ kọ petition síbẹ̀, kọ́ gbé láti lè. Kò kọ́ dandan pé ibi táwọn náà ti gbé yín lọ yẹn, dandan dandan náà. Kò kọ́ dandan, kò bá jẹ́ Kò bá jẹ́ Ìjẹ̀dẹ̀ ló máa lọ
Mrs. Abiola ma ẹ káàsán wa. Mrs. Ẹwà tó
Prime Boy.
kọ́ tó tiẹ̀, kò bá jẹ́ Ìjẹ̀dẹ̀ ló máa lọ kọ́ sí kọ́tẹ̀ kọ́kọ́ kọ́ pé láti Jẹ̀dẹ̀ náà kọ́wọ́ lọ kọ́wọ́.
Ẹ káàsán o.
Wọ́n lè pè wọ́n láti jẹ́dẹ́ náà pé kọ́ ẹ mọ̀ bí àwọn
Ẹ wọ́n lè pè wọ́n, but ṣé daddy wọn náà, àwọn parent ẹ̀ náà kọ́ lágbára wọn tán? Àwọn náà máa ní family yín tó máa náwọn tó nẹ́sẹ̀ tó dìde tán, kọ́ má sọ pé public àbí nǹkan kan ó ti yẹ.
Ẹ mọ̀ pé kọ́tà àwọn bíbù yìí, ó dà kán ti sá di ẹni tó ní mọ̀ gọ́. Ẹ mọ̀ pé ẹni tí ìjọba ọba àwọn tí wọ́n sá di ẹni tó
Ta lọ lọ́hùn ò wá lè mọ̀.
Tó ẹ mọ̀ tó èmi náà, Ọlọ́run náà jẹ́ mi ní.
Ẹ kò sẹ́ni tó Mohbad Prime, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ lẹ́nu. Mohbad ó fi ara wọn èmi, ó dẹ̀ sọ fún mi pé the only person Tó lè find solution sọ̀rọ̀ òun is nurse.
Imagine.
Ó ní nurse nìkan ní ojú àlá yẹn, ó ní nurse nìkan ló lè sọ ìmọ́lẹ̀ sí ikú tó pa òun. Ní ojú àlá yẹn, ó mú mi dé ẹnu ọ̀nà ilé nurse, ó ń sá fáwọn bàbá méjì kan. Ó ní pé àwọn bàbá yẹn ń lé òun káàkiri. Ó wá mú ìwé kan, wá mú sẹ́yìn mi lójú àlá yẹn, ó wá ń kọ orúkọ àwọn tó mọ̀ ń pakú ẹ̀yẹn sí. So ó wá dojú bo ẹ̀yìn mi bọ̀, mo ò lè rẹ́yìn débi tí máa rí nǹkan tó ń kọ lójú àlá yẹn. Ṣó ti yẹ? So ìgbà tó wá ń sọ fún mi pé ilé nọ́ọ̀sì yẹn rèé, èmi wá sọ pé kí ni tèmi pẹ̀lú tiẹ̀ tó ní kí n máa lọ ilé nọ́ọ̀sì? Ó wá ní pé nọ́ọ̀sì yẹn nìkan ló lè tan ìmọ́lẹ̀ sí ikú tó pa òun. Bí ṣe dẹ́nà ọ̀nà lé yẹn, bí ṣe sọ pé ẹ̀jọ́ mò ń béèrè nọ́ọ̀sì báyìí báyìí, ọmọ kékeré kan ni mo rí. Ọmọ yẹn wá ní àmọ́ mi wọ́n tún sọ pé ká má sọ pé bíbá yìí lọ ń gbé. Ìyá àkọ́kọ́ fòbọ́ta lójú àlá yẹn ni pé kò ń gbébí, kò ń gbébí, kò ń gbébí, kí lẹ́yìn fẹ́? Mo kàn máa wẹ̀ ń báyìí, mo kàn wá tì ní, mo kàn rí pé ó ti lọ. Mo dẹ̀ ṣe dìde báyìí, mo ní ah, ọmọ yìí, nọ́ọ̀sì yẹn tí ìwọ ọmọ yẹn gangan gangan ní kí wọn náà máa fún ní pressure.
Sọmọ nọ́ọ̀sì yẹn tí ẹ bá ń play voice note yẹn wá ná, bá ń play voice note yẹn wá ná. Èmi ò nídìí láti work on nọ́ọ̀sì, ó ti sọ̀rọ̀ tèmi fẹ́ gbọ́.
Máa fún nọ́ọ̀sì Fún ní pressure, máa fún ní pressure pé nọ́ọ̀sì tó bá sọ Wàá máa sọ fún nọ́ọ̀sì yẹn pé
Mi ní láti sọ̀rọ̀ sí. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní kóun gan mọ̀ pé
ó máa go down gbogbo ibi tó ṣe lọ sápamọ́ ẹ̀, tó bá rí pé tí wọ́n ti ń yin òun náà lára, ara nọ́ọ̀sì ó máa jáde ní tó bá wà.
Bá ń play voice note yẹn jàre, ọmọba. Ẹ bá mi share live yẹn, gbé like yẹn ló fà.
Nọ́ọ̀sì yẹn gangan ni ó lè yọ ẹ, nọ́ọ̀sì ló lè yọ ẹ, nọ́ọ̀sì tó máa yọ ẹ.
Kò ń ṣe nọ́ọ̀sì ọ̀hún bí òun gan àbí kóun gan máa wá bóyá máa yọra ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn
Kò lè yọra ẹ̀.
Nọ́ọ̀sì gan sá Ọkàn nọ́ọ̀sì gan ò balẹ̀, nọ́ọ̀sì báwo?
Compromise.
Nígbà tó yẹ kó máa ṣe
Nọ́ọ̀sì ti compromise. Ẹ lọ sọ pé kò balẹ̀. Ṣé nọ́ọ̀sì tó ti ń lọ club tó ń post?
Ọkàn gbogbo wọn ò touch ground mọ́, àwọn tọkàn wọn ò balẹ̀.
Ṣóòtọ́ náà kòrónà tán ló wá ìbọn sọ pé lọ́ọ̀yà nọ́ọ̀sì ẹ̀ nọ́ọ̀sì pẹ̀lú àwọn lọ́ọ̀yà
Family Mohbad ló
Everybody, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ gbọ́ voice note yìí ná.
nọ́ọ̀sì àtàwọn òní lọ́jọ́ dé.
Òkè ó ló ti pẹ́, ó ti pẹ́ tó ti máa ń rìnrìn sí Mohbad.
Pé bí àbí like ọ̀rọ̀ ikú recently kí tètè tó wá sí pé like kí ni èsì pọ̀ gan. Lọ́kọ̀ ó ní even ṣe bí mummy ẹ̀ náà sọ pé ó ní nǹkan táwọn lò kíní kan kíní kan. So gan incident tí mo là wẹ̀ is like èèyàn tó yẹ kó fi parí iṣẹ́ sí lára.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ kò gbọ́ tó ń ṣe yẹn?
Ó ti tó ń jábọ̀.
Ní ìpínlẹ̀ tán, lọ́ọ̀yà mi ti ní má tẹ̀ kí wọ́n gbé yín débẹ̀ tán.
Jẹ́ kó lọ sókè sí i, àwọn èèyàn lè má gbọ́ dáadáa.
No no no, má play ẹ̀ mọ́ Prime.
Jẹ́ kó lọ sókè.
Ní ìpínlẹ̀ mọ́ ni
Prime.
No, no.
ó ti wà lọ́wọ́ lọ́ọ̀yà mi.
Ẹ má ẹ̀kọ́ play ẹ̀ mọ́.
Má play ẹ̀ mọ́, má play ẹ̀ mọ́.
Ẹ
Ẹ gbọ́n kan tó sọ ni bí ẹni tó ti parí iṣẹ́ sí wọn.
Má play ẹ̀ mọ́.
Má play mọ́, má play mọ́.
Má play ẹ̀ mọ́.
Ó wà lọ́wọ́ lọ́ọ̀yà mi. Tó bá wù ú kó sọ tòótọ́, tó bá wù ú kó má sọ tòótọ́, òun ló mọ̀. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ ni.
Má dá wọn lóhùn tó bá ní kò clear, má dá wọn lóhùn. Tó bá ní wọn ò gbọ́, má dá wọn lọ́fẹ̀ẹ́ screen record ni kò clear náà nìyẹn.
Èmi ò play ẹ̀ clear fún wọn.
Wọ́n fẹ́ fi record lónìí.
Kan wò.
Má play ẹ̀ mọ́.
Bá ń gbé kínní yẹn.
Má play ẹ̀ mọ́. Gbogbo nǹkan ẹ̀ keep ẹ̀.
Kò sí wàhálà mọ́mì. Ọlọ́run ṣiṣẹ́ ìjàre, èmi kàn máa ń fẹ̀yìntì mọ́ wò wọ́n ni. Ló kọ́ mi àti wọn.
Máa wò. Ṣèbí tó ṣèbí bí court ni town hall wà. Máa wo next request, wọ́n gbàgbé yòókù.
Èmi ò tẹ̀ bá wọn dóde next inquest ẹ̀. Next inquest yẹn gan-an tí bí kò ń pẹ́ jù lójú.
Ká ní kì í ṣe
Torí wọn ṣọ́n ti fix date fún inquest.
Wọn fix date, wọn fix date.
Wọn fix date náà. Àwọn olórí burúkú mọ̀ nǹkan tó ń ṣe.
Torí àwọn people tó wá stop ṣe sọ tòótọ́ fún ẹ, ṣe àwọn people tó wá stop inquest yẹn, they are working together, they are anti-justice in disguise.
Imagine.
Gbogbo àwọn Aries tẹ̀rí yẹn, they are anti-justice in disguise. I'm telling you the facts. Nígbà tí wọ́n tọ́ mú gbà tó di pé wọ́n sọ pé lórí ọ̀rọ̀ accountability or whatever whatever whatever, tó dissolve gbogbo wọn pé wọn ò ṣe group kankan mọ́ lórí GoFundMe or whatever, ní issue yẹn dìde bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, because gbogbo gbà yẹn, gbogbo information tí wọ́n máa ń give inside ó ń bọ́ síta, àwọn ọmọ bó ṣe ń bọ́ tàgbà tó dissolve, tó lé ogún tó dàrú tí kò sẹ́ni fún ọtí mọ́, tó ṣe pé kínní wọn ò rí information yẹn gbọ́ níta mọ́, ó ń dùn wọ́n. Ó ti yé yín? So gbogbo iṣẹ́ tó fáwọn Aries lábẹ́lẹ̀ ní US tó wà, àwọn tó mú iṣẹ́ yẹn fún tóun náà fi ń ṣe bí justice for Mohbad, gbogbo ẹ̀ la mọ̀, kò ń ṣe justice for Mohbad kankan.
Ìgbà tó di pé bàbá da gbogbo ẹ̀rù táwọn lọ́yà, àwọn ọlẹ́gà ti ń da gbogbo ẹ̀rù pé kálukú wà láàyè ẹ̀, pé wọn ò fẹ́ kí anything jáde mọ́, tí wọn rẹ́ ní information kankan gbọ́ mọ́, òun lógún yẹn ṣe lè tó yẹn títí ẹ̀. So ìgbà tó jẹ́ péjọ tí Wùnmí fẹ́ wá sọ̀rọ̀ ni wá sọ pé àṣẹ wá látòkè kan pé àwọn Bánkọ́lé àti Smith kan ló lọ stop ẹ̀, ló lọ ṣe ta ni ò mọ́gbọ́n káfẹ́ràn sẹ́nu ká wà àtàwọn ta ló fẹ́ máa play game pẹ̀lú.
Èmi gan fọ́sẹ̀.
Ẹ̀dẹ̀ lẹ́yìn justice for Mohbad, ẹ̀yin dẹ̀ lẹ́ lọ ṣe tánà díẹ̀ torí pé wọn ò fẹ́ gba public lawyer. Who is your public lawyer? Who the hell he is? Dandan ni kó gba public lawyer yín ní ṣé ọmọ yín ló kú ni? What is the purpose of your public lawyer? Tẹ́ ṣe takú pé dandan dandan your public lawyer must involve in these things. Why? What do you want to gain there? Are you the only person fighting for this?
Àṣàwọn lọ́ọ̀yà lè di Irish lọ stop inquest ni.
Ṣáwọn lọ́ọ̀yà fẹ́ ṣe magic ni tó fẹ́ fi sáré mọ kú tó pa Mohbad ni àbí what is it?
Mọ́mí, ṣáwọn lọ́ọ̀yà lè di Irish lọ stop inquest ni.
Tẹ wá sọ pé ẹ náà ẹ wá sọ pé ẹ nítorí pé Bankole and Smith wípé wọ́n fight ọ lọ file rẹ̀ láti Àbújá pé ẹ kó stop coroner inquest for now, wọ́n lọ sí. So all those things are rubbish. These people, they should put themselves into Baba Mohbad's shoes, into your own shoes and other all the public shoes. They are playing with mental health àwọn èèyàn, which is not good. Nísìnyí wọ́n stop coroner. Coroner is not moving. The guy is in the morgue. Nobody knows coroner days anymore. Gbogbo everybody wà ẹ̀sọ́ wọ́n stop àwọn gbogbo nǹkan tó yẹ kó move on, kó mọ what next to do, kó mọ ibi tọ́rọ̀ ti ń lọ. You guys stop it. That is wickedness. Tí Wùnmí bá jẹ́ innocent, ọ̀sọ́ Primeboy innocent, ẹ sọ ẹ jẹ́ kẹjọ́ move on, kò lọ síwájú, kò lọ sẹ́yìn, ó kọ̀ wá lójú kan. It's not done, it's rubbish.
Nǹkan tó ń wá ń sìn ni pé wọ́n mọ̀ pé kò sí evidence. Even ìjọba mọ̀ pé kankan ṣẹlẹ̀ níjọ́ yẹn. They know not, they knew nothing happen. Àwọn ìjọba wọ́n mọ̀ pé kankan ṣẹlẹ̀.
Olúkálukú dẹ̀ bímọ títí ẹ̀, ẹ dẹ̀ wá ń bì kan, ẹ tie ọmọ kan down, ìkan wà ní morgue, èyí ọ̀rẹ́ ẹ tie ẹ̀ down, ẹ jẹ́ kó ríbi move lọ síbi tó síbi àti ṣọ̀rọ̀ ayé tẹ̀. Ọmọ á sọ pé ọmọ máa nókìkí, ọmọ máa nógo. Ṣé àwa tọrọ ògo ìbànújẹ́ ni?
Àbí O.
Sẹ́ni tó tọrọ òkìkí ìbànújẹ́, ògo ìbànújẹ́ náà á pé ọmọ yìí ọmọ ológo ni, ọmọ olókìkí ni, wèrè wà nínú ẹ̀, àrìndí wà ní ọmọ mi, àrìndí ni ó nókìkí jẹni tí ò rìndí lọ. Ọmọ mi ìyá wèrè, ó nókìkí jẹni tí ò ya wèrè lọ. A máa máa là á ní pé ìwọ Ọlọ́run má fún mi lógo àti òkìkí tó máa bà mí nínú jẹ́.
Àmín o, àmín o.
Ògo tó fi tọrọ, ògo táyé máa rí ẹ tó máa máa yọ̀ mọ́ ẹ bí Davido, bí kinní kan ní, kì í ṣe ògo tó máa máa rìn títì tó ní lè free.
Ọlọ́run ó tọ́ prayer point gan lágbára lọ́wọ́ yìí.
Ó bá ń tọrọ ògo tó ń tọrọ Isaac, tọrọ òkìkí, má là á, má là á pé ìwọ Ọlọ́run mi ì tọrọ ògo ìbànújẹ́.
Ọlọ́run mi tọrọ ògo ìbànújẹ́ o, mo bẹ̀ ẹ́ ní o, mi tọrọ
Because ògo ara ògo ìbànújẹ́ lára ògo tó máa sọ pé lágbájá olè ni, aníní ni, ó lókìkí, ó ṣe kíní kókó ìbànújẹ́ ni, ta ló fẹ́ lọ fẹ́ rù ràn bẹ́ẹ̀?
Èmi náà tọrọ ògo ìbànújẹ́ o. Àtàwọn ọmọ mi lórúkọ Jésù.
Ṣùgbọ́n ògo tó jẹ́ pé ògo táyé máa rí lára mi tó máa fi tọrọ, òun ni kí wọ́n Ọlọ́run fún mi tìǹà tìǹà.
Táyé máa rí lọ́wọ́ mi.
Ẹ àdúrà tí mo ti ń gbàdúrà fọdún tó ti pẹ́ fún.
Ẹ nà ọ̀hún fún òun gba àwọn èèyàn tó kàn sọ pé torí kò jẹ́ ọmọ ológo òun ló ṣe ń rí bẹ́ẹ̀. Ta ló tọrọ ògo òkìkí tó máa máa borúkọ jẹ́?
Ah, èmi náà gan mo kàn ń wò ó pé ọ̀rọ̀ Yorùbá yẹn pé Yorùbá gan pẹ̀lú nǹkan tó máa ń ṣì wá lọ́nà.
Náà máa àwọn tó bá ti ń sọ, tètè máa sọ pé mọ́mì mi ò tọrọ ògo ìbànújẹ́. Olókìkí ni mí, ológo ni mí, àmọ́ màlẹ́kà tó ń kọjá, ògo òdùnnú, ògo oríire, ògo ayọ̀, òun ni kọ́lọ́hún fún mi. Kọ́lọ́hún dẹ̀ máa yọ mí nínú eléyìí.
Ògo oríire, ògo ayọ̀ ni mo fẹ́ o. Ọlọ́run mi fògo ìbànújẹ́ o, mi fògo ẹkún o.
Òkìkí òkìkí tó máa gbé mi débi ire mi, tó jó òkìkí tó plain, òun ni mo fẹ́. Mi ìfókìkí tó máa ba record mi jẹ́ in future. Ọlọ́run máa yọ ẹ́ ń bẹ̀.
Àmín Jésù.
Ẹlẹ́dàá Mohbad náà máa yọ ẹ́ ń bẹ̀ torí pé èèyàn kan ló bí ìwọ náà.
Àmín mà, àmín.
Ọlá ọjọ́ tí ìyá ẹ̀ bí ẹ sáyé tí ò sẹ́dá kan tó mọ ọjọ́ náà nígbà tó máa bí ẹ, tí ìyá ẹ̀ fi bí ẹ fún oṣù 9, tó dijọ́ tó fẹ́ bí ẹ sáyé, tí Ọlọ́run wà pò pé òkè àsìkò tó wọ ọmọ yìí, ó yá, máa bísímìláì máa lọ sáyé, tí ìyá ẹ̀gbọ́n ọmọ bóyá òun wà láyé àbí ọ̀run tó fi jáde lára, Ọlọ́run á wọ láàṣẹ ọjọ́ yẹn nìkan.
Àmín o.
Ọlọ́run á fi kúrò nínú ẹ̀.
Àmín o, àmín yára.
Ọlọ́run á wọ ọlá ọjọ́ yẹn tó jẹ́ pé wọ́n wẹ̀ fún ẹ, Wọ́n fomi àtọṣẹ àti kọ̀ǹkọ̀ǹ wẹ̀ ẹ́. Ọlọ́run àwọlá ọjọ́ ìyìn àṣẹ tó wà ń bẹ̀, Ọlọ́run á yọ ẹ́ ń bẹ̀.
Àmín ya Rabbi, àmín ya Allah.
Ọlọ́run àwọlá orígun mẹ́rin àgbáyé tó ti bímọ níjọ́ tó bí wọn náà ní wákàtí àti àkókò tó bí ẹ̀yìn á wọ lórí ọmọ kọ̀ọ̀kan tó wù náà wá sí ìjọ náà tọ́lọ́run yọ́nú sí jùlọ, Ọlọ́run á yọ ẹ́ nínú ẹ̀.
Àmín o, àmín ya Allah.
Àmín o Jésù.
Ọlọ́run àwọlá orígun mẹ́rin àgbáyé ibi tó ti ń bi Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ti ń bi Ọlọ́run ní múra lọ́wọ́ báyìí, Ọlọ́run á yọ ẹ́ ńbẹ̀.
Àmín ya.